Gbogbo olè jíjà epo jíjí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ epo rọ̀bì ní agbègbè Niger Delta, iṣẹ́ ọwọ́ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni o. Àwọn ọmọ ológun orí ilẹ̀ àtàwọn ológun orí omi, àwọn ni wọ́n wà ń di ọ̀rọ̀ náà. Asari Dokubo tó jẹ́ ẹni tí ó jẹ́ olórí àwọn ikọ̀ kan ní agbègbè Niger Delta ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ti lọ ṣe àbẹ̀wò sí ìlú Àbújá sí ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ dìbò yàn, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ibẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé ara àwọn ìṣòro táwọn ń kojú ní agbègbè Niger Delta ọ̀hún òun ni olè jíjà epo rọ̀bì, tó sì sọ pé ìdá 99 nínú ìdá 100 àwọn èèyàn tí ó ń ja olè ọ̀hún, ibẹ̀ làwọn ti ṣe àwárí pé àwọn ọmọ ogun orí ilẹ̀, ìyẹn Nigerian Army, àti àwọn ọmọ ogun orí omi ni wọ́n ń ṣiṣẹ́ láabi náà. Wọ́n á jẹ́ kó di mímọ̀ pé ìdí tóun fi sọ ọ̀rọ̀ náà ni pé kí ààrẹ bá lè mọ ibi tí ó ja ìjà rẹ̀ sí, kó sì lè mọ bí ó ṣe gbé ìgbésẹ̀ lórí àwọn nǹkan tó ń fa ọrọ̀ ajé orílẹ̀-èdè wa yìí sẹ́yìn.